Ó jíṣẹ́. Téèyàn bá bọ́ sípò ọba, kìí ṣe àdánù, kìí ṣe aburú ló dé bá. Nítorí téèyàn bá kó, téèyàn bá jẹ́ àfáà tàbí jẹ́ pásítọ̀ tẹ́lẹ̀, tó wá bọ́ sípò ọba, tó wá lọ ń bọ̀ òrìṣà, àpadà sí búnú o. Kí ni mo sọ pé ó dé bá? Ọmọ túmọ̀ pọ̀ ni. Ṣé bá ń pè yàn kábíyèsí, ta ni kábíyèsí? Wọ́n wá forúkọ Ọlọ́run sí ọ lára. Òǹjẹ́ àfáà tẹ́lẹ̀, wọn ò pè ọ́ kábíyèsí, wọn ò pè ọ́ lórúkọ Ọlọ́run, wọn ò forúkọ Ọlọ́run kí ọ. Nígbà wọn wá ń forúkọ Ọlọ́run, tọ́lọ́run wá ṣàánú fún ọ, tó ràn ọ́ lọ, tó wá gbé ọ dépò rẹ̀. Ipò ọba, ipò ọba, ipò Ọlọ́run ni o. Àyè Ọlọ́run lórí ilẹ̀ ayé ni. Àwa gangan kọ́ lọ́lọ́run o, àwa gangan kọ́ lọ́ba o. Ọlá Ọlọ́run ló ní kí a máa jẹ́ ọba o. Ṣẹ́gbọ́ o, èmi gangan kọ́ ni Ọlọ́run lọ́ba o. Ọba kan ṣoṣo tí ò pé méjìlá ń pè é. So àwa tá a jọba lórí ilé ayé yìí, àrólé Ọlọ́run ni ọlá ẹ̀ lọ́kàn ní ká máa yá orúkọ lò títí tá ìdúkù bẹ́ẹ̀. Ipò yẹn máa wà bẹ́ẹ̀ títí ayérayé ni.
Mo kí gbogbo ẹni tó bá wò mí, mo kí ẹni tó bá padà wò mí, mo kí ọba ṣe kíra ní ìkí ọlá, ìkí ìgẹ̀, ìkí ẹ̀yẹ, ìkí tó lógo jùlọ ní ilẹ̀ káàárọ̀ àjíire. Mo ṣe ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yẹ, ẹ̀làbọ̀ ṣíṣe fún gbogbo wa pátápátá. Gbogbo ara rí fọ́nrán tá a kọ́kọ́ gbé wọlé tí bàbá wa Ṣéhù Igbólabí tí wọ́n ṣe. So a ní ká educate bàbá, ká educate wọn, ká kọ́ wọn lẹ́kọ̀ọ́. Yes, bẹ́ẹ̀ ni. Torí pé ọ̀rọ̀ tí wọ́n ń sọ, wọn ò lè dàgbà báyìí kán máa ṣì ràn wá lọ́nà. Nítorí pé àwọn bàbá wa kì í sọ̀rọ̀ tẹ́lẹ̀. Òun ló jẹ́ kí irọ́ fi dòótọ́. Nísìnyí tóòtọ́ ń jáde, ó dàbí ìsọkúsọ lórí ọ̀rọ̀ ipò ọba. Ó yá, ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀.
Téèyàn bá bọ́ sípò ọba, kìí ṣe àdánù, kìí ṣe aburú ló dé bá. Nítorí téèyàn bá kó, téèyàn bá jẹ́ àfáà tàbí jẹ́ pásítọ̀ tẹ́lẹ̀, tó wá bọ́ sípò ọba, tó wá lọ ń bọ̀ òrìṣà, àpadà sí búnú o.
Ó ní téèyàn bá bọ́ sípò ọba, ó ní kì í ṣe aburú ló dé bá, kì í ṣe àdánù. Ó ní ṣùgbọ́n tó bá wá dé bọ́ sípò ọba tó lọ ń bọ òrìṣà, òun ni àpadà burúkú bá. Bẹ́ẹ̀ ni. Ṣe rí ẹ̀ta ni àpadà burúkú bá ẹni tó wọ pẹ̀bí, tó jẹ́ kó bọ́ sípò ọba, tó jókòó sórí ìtẹ́ bàbá ńlá ẹ̀, tó wá kúrò nílé odindi ọba aládé, tí wọ́n lọ sá bí ẹran, bí ẹ tán sá bí ẹja sí Mẹ́kà sórí ilẹ̀ yamayama, lẹ́yìn tí wọ́n tó lọ jẹun, tí wọ́n gbé jẹun, tó lọ ń jẹun bí, tó lọ jẹun bí elébi, tó lọ jẹun tán bí ẹni tí òrò ń jẹjẹ ńlé. Lẹ́yìn ìgbà yẹn wọ́n ṣẹ̀ṣẹ̀ wá yẹ̀yẹ́ ẹ̀ pé ò já mọ́ nǹkan kan. Wọ́n wá sá, wọ́n sá sílẹ̀ bí ẹja, wọ́n tó mọ́ àwọn common people. Odindi ọba aládé, ọba aládé tó lọ ń sárìlé, tó lọ ń sárìlé ẹ̀, tó lọ sí ìlú onílùú, tó lọ ń sárìlé, àwọn làpadà ayé bá, àpadà burúkú nìyẹn. Torí pé lọ́dọ̀ wa téèyàn bá jọba tán tó di wá ní aláṣẹ èkejì òrìṣà, ó ti di èkejì bàbá ńlá ẹ̀ tó lọ, bàbá ńlá ẹ̀ lòrìṣà. So gbogbo ayé máa máa dọ̀bálẹ̀ fún ẹ, àwọn èèyàn máa kúnlẹ̀ fún ẹ, wọ́n á máa pọ́n ẹ lé. Ó ti dẹni àpọ́nlé, ó ti dẹni àpésìn. Ẹni tó lè bí ẹ lọ́mọ ó máa kúnlẹ̀ fún ẹni. Ó ti dọ́kọ ìlú, bàbá gbogbo ìlú ni ẹ́. You are now, ó ti di, ó ti wà, ó ti wà elevated. You are now, ó ti wà ní ipò àgbà, ó ti di olórí ìlú, ọkọ ìlú, ó ti di bàbá ìlú. Ṣùgbọ́n ìwọ tọ́lọ́run wá gbé ga bẹ́ẹ̀ yẹn, tó ṣẹ̀ṣẹ̀ wá gba kẹ́lọ́lẹ́ gẹ́gẹ́ bí àṣà wa, kò yẹ kó o ṣí orí sílẹ̀. O ṣẹ̀ṣẹ̀ wá lọ fá orí korodo, wọ́n gba arun orí ẹ, o ò mọ nǹkan tó fi irun yẹn ṣe, wọ́n gba tabẹ́, wọ́n gba tabíá, o ṣẹ̀ wá lọ ń sáré òfò kan, o wá lápadà sáàyè àbúrú. Tápadà burúkú bá fẹ́ dé bá ẹ, kí ló tún jù yẹn lọ? Àpadà burúkú òun ló dé bá ọmọ tó ń fọwọ́ òsì júwe ilé bàbá ẹ̀. Bẹ́ẹ̀ ni, ọmọ tí ò lè tún ẹ̀yìn bàbá tiẹ̀ ṣe. Ọba Sálímọ̀ ó ń tún ẹ̀yìn bàbá tiẹ̀ ṣe.
Muhammed tún ẹ̀yìn bàbá tiẹ̀ ṣe. Ṣùgbọ́n ọmọ tó jẹ́ pé alátẹnujẹ ọmọ tó sọ pé ẹ̀yìn bàbá oníbàbá tí ò jọ òun lòun fẹ́ máa tún ṣe, tó dẹ̀ pé ibi tó lòun ti lọ tẹ̀yìn wọn náà ṣe ni wọ́n treat ẹ̀ bíi like nobody, eh? Like nobody. Ṣé ǹjẹ́ ká ní ọba wa tẹfá lọ́dọ̀ wa ń sìn, kírú ọba Saudi kó lòun wá tẹfá lọ́dọ̀ wa, ṣé wọ́n máa ní kó lọ sùn sílẹ̀? Ẹ tí ò tiẹ̀ ìjọba gan, wọn ò sá wọn bí ẹran, ká tó wá sọ ẹni tó pera ẹ̀ lọ́ba tó ń sá bí ẹja. Jó tó ẹ pé ọba yẹn gan ní ìtìjú, jó yẹ kó ṣe, jó yẹ kó sùn, jó yẹ kó sọ wáyé tí ò ṣe ṣó fídíò wa ibi tó ń ti sá, tó ń ti sá bí ẹja, tó yẹ pé kò tún lè yàgbẹ́ odidi ọjọ́ 3, kò lè yàgbẹ́, ó láti ra ticket tó fi sá padà wálé nígbà táwọn èèyàn ń pa á pé orí adé kì í sùn ta o, tí n bá lọ pa á níbí yìí pẹ́kẹ́, wọn ò ní dá mi padà wálé o, èèwọ̀ ọ̀dẹ ní orí adé kì í sùn ta. Ó yà gba ticket, ó padà wálé ọba. Ẹ jẹ́ ká gbọ́rọ̀.
Kí ni mo sọ fún dé bá ọmọ tí wọ́n kò ní? Ṣé máa ń pè yàn kábíyèsí? Ta ni kábíyèsí? Wọ́n máa ń forúkọ Ọlọ́run sí ọ lára. Ọ̀njẹ́ àfáà tẹ́lẹ̀ wọn ò pẹ́ ọ́.
Ọlọ́run kábíyèsí is just a title, kò ń ṣe orúkọ Ọlọ́run. Wọ́n máa sọ pé kábíyèsí Olódùmarè, àwọn irúnmọlẹ̀ ń sọ fáwọn ọmọ wọn pé Elédùmarè táwa ń sọ yìí, nǹkan tó bá ti sọ, authority òun ni, nǹkan tó bá ti sọ fún wa ni àwa ń ṣe. We don't have the will of our own, we are subjected to Olódùmarè. Kábíyèsí ni o, nǹkan tó Olódùmarè bá ṣe o, bóyá ó ní wá lára ni o, bóyá ó tù wá lára ni o, a kì í jà níyàn. Wọ́n ń fi yé wa pé kábíyèsí yẹn. Bẹ́ẹ̀ ni àwọn òyìnbó, wọ́n ní God àwọn, wọ́n ní Lord ni. Àwọn òyìnbó náà regard God tiwọn, wọ́n ní Lord ní God àwọn, wípé unquestionable, páwọn kì í máa ń question God àwọn. So àwọn òyìnbó ń pe God wọn ní Lord. Ṣé Lord Lugard ń sìn? Ṣé Ọlọ́run Lugard ló ń jẹ́ bẹ́ẹ̀? Ṣé ó ń bọ́? Ṣé God Lugard nìyẹn? Ọba ayé, ọba òyìnbó, wọ́n ń pè ní Your Majesty, Your Excellency. Àwọn attribute òyìnbó máa ń fún God wọn nìyẹn, Your Majesty, Your Excellency. Tí Prime Minister UK tó bá jáde ń sìn, Your Excellency náà máa sọ. Tó bá wà meeting, wá ní Your Excellency. Àwọn House of Lord tó máa wà pẹ̀lú ọba, ọba náà Lord ni. So tó bá dé ọ̀dọ̀ ọba, wọ́n á ní "Yes, my lord, yes, my lord." Ṣé ìyẹn náà ti di, ṣé ó ti ń jẹ́ Ọlọ́run orúkọ? Tẹ́yìn bá déwájú adájọ́, tádájọ́ bá sọ, tí lọ́ọ̀yà bá fẹ́ pa adájọ́, kí ló máa sọ? Á ní "Yes, my lord." Nínú Báíbù, kí náà ní Sọ́ra ń pe Abraham? Wọ́n ló ń pè ní Lord. Ṣé yẹn mìíràn ti bọ́ lọ́run jórúkọ? Lordship òun náà ni unquestionable, is the same thing. Òun náà ni àwọn Hebrew ń pè ní Yeho, Yahoo. Lord ní gbogbo ẹ̀. It's a sign of honour. So that honourship náà ni pé tí èèyàn bá ti dé ipò ọba, ipò agbára tí ọba ní láyé àtijọ́, òun náà fi ń pè wọ́n ní kábíyèsí, torí pé ọ̀rọ̀ àṣẹ tọ́ba bá ti pa, kò sẹ́ni tó máa ń yí àṣẹ ọba padà lórí ilẹ̀ ayé. Àṣẹ ọba yẹn, ìlú ẹ̀ ló ti ń pàṣẹ o, kò lè lọ pàṣẹ ní ìlú mi. So ìdí nìyẹn tí ọba ayé ò sí nípò Ọlọ́run, because ọba ayé, you are limited to your own domain. Àfi àwọn tó jẹ́ pé wọ́n ń ṣe ìgbà tó ń ṣe empire, tí wọ́n lọ ń gba ìlú, àwọn yẹn ni ọba wọn tún lè máa pàṣẹ fáwọn ìlú míì, but ó lè pàṣẹ fún gbogbo ayé at the same time. Nǹkan tí àwọn òyìnbó fẹ́ ṣe nìyẹn tó ń ṣe colonization. Wọ́n fẹ́ sọ̀rọ̀ àwọn ọ̀dọ́ Ọlọ́run, wọ́n fẹ́ pàṣẹ fún gbogbo ayé ni, but kò work. So Ọlọ́run nìkan ló ń pàṣẹ tí kò sẹ́ni tó lè yí àṣẹ padà lórí ilẹ̀ ayé. Wọ́n ń yí àṣẹ èèyàn padà. So ìdí tó ṣe ń pe ọba ní kábíyèsí nìyẹn. Ìyẹn ò mean pé kábíyèsí jẹ́ orúkọ Ọlọ́run. No, it's just an attribute. Tó bá àwọn lọ́ọ̀yà ń sìn wá ní wọ́n bá ṣé wọ́n bá dájọ́ rojọ́ ni, wọ́n bá dájọ́ rojọ́ náà. Tó bá lọ̀gá ń bi iṣẹ́ ńgbà mi, ò lè pè ní Lord, olúwa mi, ò lè pè ní my lord.
So wípé àwa nìkan la máa ń pọ̀ Ọlọ́run ní kábíyèsí, àwa nìkan là ń bọ́ Ọlọ́run jórúkọ, that is fallacy. Ṣé lọ Lùgádì yẹn, ṣọlọ́run Lùgádì nìyẹn? Bàbá ẹ Olúwo o, ìbéèrè ni o, ẹ jẹ́ ká gbọ́rọ̀.
Kábíyèsí, wọn ò pẹ́ lórúkọ Ọlọ́run, wọn ò forúkọ Ọlọ́run kí ọ. Nígbà wọn wá ń forúkọ Ọlọ́run, tọ́lọ́run wá ṣàánú fún ọ, tó ràn ọ́ lọ, tó wá gbé ọ dépò rẹ̀, ipò ọba, ipò
Ọlọ́run ò lè gbé ẹ sí ipò tó wà láéláé. Ọlọ́run ràn ẹ́ lọ́wọ́, kò gbé ẹ sípò. Then èèyàn ló ń fi àwọn èèyàn sípò. Yes, Ifá máa ń yànyàn, èèyàn náà ló máa jẹ́ kí Ifá ṣẹ. So kò síbi tọ́lọ́run ti sọ̀kalẹ̀ tó ti wá fìyàn kan sí ipò ọba. Kò síbi tọ́lọ́run ti sọ̀kalẹ̀ tó ti wá fìyàn kan sípò ọba. Yes, orí máa, yes, nínú Ifá, orí ló máa ń gbèyàn dípò ọba. Orí ni, orí ẹ, òun ló máa gbé ẹ dépò ọba. Bẹ́ẹ̀ ni. So wípé ó dẹni àpésìn, tó bá dẹni àpésìn yẹn, tó dẹni tí gbogbo ìlú, ọba Saudi ń sìn, gbogbo Saudi ń wárí ẹ̀ nílùú Ìwó lè ní àwọn ará ìlú Ìwó wọ́n ń wárí ẹ̀, bàbá mi, pé à ọba kìnnì kan. Ìgbà tó dé Mẹ́kà, ṣé wọ́n fún ẹ ní respect? Tó bá yẹ pé ipò Ọlọ́run ló wà, wọn ò ní respect ẹ. Ṣé àbí torí pé ẹ̀yin Muslim Yorùbá ti ń pera yín ní Rashidi, Abubakar, gbogbo àwọn orúkọ tí Allah ń jẹ́, ṣé ẹ̀yin ẹ ti wá rò pé ẹ̀ ń bá Allah jẹ́ orúkọ? Ṣé ẹ mọ̀ pé àbùdù ni? Tẹ bá máa bá Allah jẹ́ orúkọ, ibi tẹ máa ti mọ̀ pé ò bá nínú ẹ̀sìn yín ni mò ń sọ o, kì í tiẹ̀ ń ṣe Olódùmarè wa báyìí o. Nínú ẹ̀sìn yín, tó bá fẹ́ bá Allah jẹ́ orúkọ, àbùdù ló máa wà ń bẹ̀. Ẹ Àbùdù Rasheed, Àbùdù Yusuf, Àbùdù Mumuni, Àbùdù Yekin, Àbùdù kìtìnì o, gbogbo àwọn àbùdù àbùdù yẹn ó ti sá lọ lórí mi sìn. Àbùdù máa wà ń bẹ̀, ẹrú máa wà níwájú ẹ̀. Ó lè wá sọ pé ìyẹn nínú ẹ̀sìn yín ni kájọ wá sùn pé Allah yín lọ́lọ́run. Tó wá fẹ́ máa jórúkọ, wọ́n á fi ẹrú síwájú ẹ̀. Ta lórí tó bímọ ẹ̀rí tó sọ ọmọ ẹ̀ lólódùmarè, àbí tó sọ ọmọ ẹ̀ ní Ọlọ́run, tó sọ ọmọ ẹ̀ ní ẹlẹ́dàá o, tó sọ pé ọmọ yìí o, ọjọ́ kó mọ o, aṣẹ̀dá lórúkọ ẹ̀ o, àbí sọ pé lédùwà o, pẹ̀lú gbogbo àwọn orúkọ tí wọ́n máa ń fọ Olódùmarè, àwọn oríkì Olódùmarè, ẹni mélòó lórí tó sọ ọmọ ẹ̀? Òrìṣà ńlá nìkan tó tún bá Olódùmarè jórúkọ, tó máa ń pe Olódùmarè ní ọba àlà, àlà ní Ọbàtálá, orúkọ Ọbàtálá nìyẹn. So what are you saying? O ò bọ́ lọ́hùn jórúkọ náà, o ò sí nípò Ọlọ́run. So it's just like pé kálára, nǹkan tó ń pè ní alára ń gbé ara ń ga. Ẹ bàbá Ṣéwù Igbólabí, alára ó ń gbé ara ń ga, òun ni gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ látẹ̀kan. Ẹ jẹ́ kí a sáré gbọ́rọ̀ bàbá yìí parí jàre.
Bá ipò Ọlọ́run ni ààyè Ọlọ́run lórí ilẹ̀ ayé. Àwa gangan kọ́ lọ́lọ́run o, àwa gangan kọ́ lọ́ba o.
Ipò ọba ò kì í ṣe àyè Ọlọ́run lórí ilẹ̀ ayé. Ipò ọba is for governance. Governance láti darí ìlú. Àwọn èèyàn ló ronú náà initiate ipò yẹn. Àwọn èèyàn ni, àwọn èèyàn ló jókòó tán ronú. Even nínú Bible, àwọn Júù ò kọ́kọ́ lọ́ba náà, judges ni wọ́n ní. God of Israel sọ pé òun lòún fẹ́ kóun máa darí wọn. Ìgbà táwọn Júù sọ pé àwọn fẹ́ ní ọba, Bible sọ pé God bínú time Samuel ipe wọ́n fẹ́ máa fojú ro àwọn neighboring country, àwọn náà fẹ́ ní ọba bíi tàwọn neighboring country. So tó bá jẹ́ pé àyè ipò Ọlọ́run ni, àwọn Rome wọn ò ní hijack ẹ̀. Kò sẹ́ni tó lè hijack ipò Ọlọ́run. Yes, àwọn Rome, ṣé wọn ò ti fi politics hijack? Tí wọ́n ṣe politics lẹ́nìí, wọ́n ti hijack àwọn ìlú kan. Àwọn Rome fẹ́ eradicate ẹ̀ pátápátá ni. Wọn ò fẹ́ kọ́ba wà mọ́, wọ́n fẹ́ kó jẹ́ ọba kan péré, kó dẹ̀ jẹ́ ọba Europe. Agenda méjì ni. Ibẹ̀ náà làwọn Arab náà ti pick tiwọn, pé kó jẹ́ pọ́ba Europe la máa control gbogbo ayé. Ìdí nìyẹn tí wọ́n ṣe suppress yín lẹ́ni, tí wọ́n ṣe gbé yín sábẹ́ òṣèlú. So because one aim at one world religion, one world, one world government. Gbogbo Jésù tán ló ń bọ̀, kò sí Jésù kankan tó ń bọ̀. Òyìnbó ni Jésù tó fẹ́ wá jọba yín. It's just a program, it's a preparation. Same thing fẹ́yìn Muslim náà.
Preparation one world government ni, one one government. Òun náà ni èdè tẹ́ ṣe ń kọ́ èdè wọn. Wọ́n fẹ́ kí gbogbo ayé máa sọ èdè kan. Ẹ jẹ́ ká sáré gbọ́ ọ̀rọ̀.
Ọlá Ọlọ́run ló ní kí a máa jẹ́ ọba o. Ṣẹ́gun èmi gangan kọ́ ni, Ọlọ́run lọ́ba o. Ọba kan ṣoṣo tí ò pé méjìlá ń pè é. Sọ àwọn tá a jọba lórí ilé ayé yìí, àròlé Ọlọ́run ni ọlẹ́ lọ.
Ọba pọ̀, ṣó ti yẹ ń sìn ọba pé Ọlọ́run nìkan lọ́ba yẹn, irọ́ nìyẹn. Ọlọ́run ó ba lórí gbogbo nǹkan. Kí ló ń pè lọ́ba? Ọba mean dominion, ẹni tó ní àṣẹ lórí nǹkan. Nǹkan tó ń pè ní dominion nìyẹn. Ìgbàgbọ́ àwọn bàbá tiwa dẹ̀ ni pé Olódùmarè has dominion over everything, nínú ilẹ̀ ni o, nínú òfurufú ni o, nínú omi ni o, wípé Olódùmarè ní dominion. Same thing náà, tí wọ́n bá fìyàn sí ipò ọba ní ilẹ̀ káàárọ̀ oòjíire, ipò olórí ìlú, tó bá wọ̀ pẹ̀bí, tó bá ní kí ló jẹ́, á lóun jọba. Ó ti jọba, that is pé wọ́n ti fún ẹ ní authority. Now you are a man of authority. Túmọ̀ mo jọba nìyẹn. You are now a man of authority, you now have dominion. Ẹ rí pé láyé àtijọ́, ọba máa pàṣẹ, ẹ lọ ṣe lé, ẹ lọ ṣe lé, ẹ lọ ṣe lé, ẹ lọ ṣe lé. Bó tiẹ̀ jẹ́ pé nísìn politician relieve yín, ẹ̀yin lẹ sọra yín dẹrú àwọn politician, torí pé ẹ gbé ìṣẹ̀ṣe dání. Òun làwọn politician ṣe ń wọ yín. Ọba tó bá dúró lórí nǹkan tí baba ńlá ẹ gbé sílẹ̀, ẹ wàá rí i pé wọ́n máa respect ẹ. Àwa àwọn civilians ló place ọwọ́ politician. Táwọn afọbajẹ bá ṣiṣẹ́ wọn dáadáa, tán pick candidate tí ò ti kó wọ́n dàrú, kò sí èyí tó kan politician pẹ̀lú gbogbo ọ̀rọ̀ ìyàtọ̀ sọ́pàá àṣẹ tó ń fún yín. Ṣèbí tọ́ba kọ́ bá wàjà, ṣèbí àwọn olórí, ṣèbí ẹbí náà máa ń kọ́kọ́ ní kó present candidate. Ṣèbí ìjà tó máa ń ṣẹlẹ̀ ló máa jẹ́ kí politician dá sí, ló máa jẹ́ káwọn gómìnà dá sí. So ẹ̀yin lẹ wọ́ra yín. So ọba tí ò bá ti tẹ̀lé ìlànà àwọn baba ńlá ẹ̀, ọba tí wọ́n sọ pé orí burúkú lòun fẹ́ máa ṣe, kò sígbà tí wọ́n ó máa ẹ máa ẹ lè jẹ́ máa ó lè jókòó sórí àpèrè àwọn baba ńlá kó lọ máa sọ̀rọ̀ òdì sí wọn, kó dẹ̀ fẹ́ máa enjoy authority yẹn. Àwọn irúnmọlẹ̀ ló gba àṣẹ lẹ́nu yín, àwọn irúnmọlẹ̀ ló gbà á, torí ẹ yájú sí wọn, ẹ ń forí balẹ̀ fún Jésù, ẹ ń forí balẹ̀ fún Allah, ẹ ń rí dínkù àwọn alálẹ̀, torí wọ́n ti tàn wá, wọ́n tàn bàbá wa pé Allah lọ́lọ́run. Orí lámbà yẹn náà ni bàbá Ṣéhù Igbólabí fẹ́ ká lè ṣe wà. Bàbá Ṣéhù Igbólabí, ṣé orí lámbà yẹn kò lè work. Ṣé orí ní Europe táwa yìí, you are an elite person, ẹ jáde, ẹ dẹ̀ expose. Ṣé mọ̀ pé lámbà yẹn, about 1,500 years ni lámbà yẹn fi reign ní Europe, but lẹ́ni àwọn Europe ti já, wọn ò ṣe mọ́, because lámbà yìí gbogbo one for bí fún bí 1,500 years, fún bí 1,800 years, Europe ò develop. Wọ́n tún ń pa wọ́n. Ìlú tí wọ́n jẹun ní Europe yìí lórí religion ń lọ bí 40. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òyìnbó tó lọ sí Amẹ́ríkà, prisoners of slaves náà lọ ṣe. Kì í ṣe dúdú nìkan náà kó lọ ṣerú lamẹ́ríkà. Àwọn òyìnbó ní UK yìí tó lọ ṣerú lamẹ́ríkà wà, tó lọ ṣerú lọ Australia wà, ní Ireland, ní Europe tó kó lọ ṣerú. Bẹ́ẹ̀ ni, lórí ọ̀rọ̀ ẹ̀sìn náà ni. Gbà tí àwọn òyìnbó tó ń ronú pé à lámbà yìí, a gbọ́dọ̀ get rid ẹ̀, tí àwọn òyìnbó tí wọ́n á gbé ọ̀rọ̀ ẹ̀sìn kúrò lọ́pọlọ wọn, Germany náà ló kọ́kọ́ ronú, a fẹ̀sìn ṣèlú mọ́, a fẹ́ máa mú integrity. Kódà lámbà yẹn wọ́n fi gba agbára lọ́wọ́ ọba ní Europe. Yes, kí n fi yẹn parí ọ̀rọ̀ mi, tó jẹ́ pé ọba Europe kò lẹ́nu ọ̀rọ̀. Lámbà yẹn ló fi pa ọ̀pọ̀lọpọ̀ ọba rẹ́ ní Europe lénìí. Ìyẹn ló fẹ́ òun náà tà fún wa láfíríkà, wọ́n fẹ́ tà fún wa, wọ́n bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀ náà ni. Rome ni, agenda Rome ni. Kí ló bí Church of England tí King Edward VII fi dá Church of England nílẹ̀? Ṣèbí torí pé ọba ó fẹ́ bí àrólé ọkùnrin, àrẹ̀mọ ọkùnrin, kò dẹ̀ bí, kìkì obìnrin làwọn ìyàwó ẹ̀ ń bí. Ó dẹ̀ fẹ́ fẹ́, kò dẹ̀ lè, Catholic dẹ̀ ni, kò gbọdọ̀ fẹ́ ìyàwó mi.
So tí ìyàwó ẹ̀ bá ti bímọ, ẹ lọ ka story yẹn, á ní kán pa á, á ní kán lọ wá ẹ̀sùn sóbìnrin yẹn lẹ́sẹ̀. Ayé ìgbà yẹn, ọba láṣẹ, á ní kí wọ́n yàn kí obìnrin yẹn. Ó ṣe é dórí mẹ́jọ kó tó rí ọmọkùnrin bí. Òun ló ṣe ronú pé àṣé tó bá tí ilé ìbá tún ṣẹlẹ̀ sí ìran òun míì lọ́jọ́ iwájú ńkọ́? Òun ò kúrò, ò ṣe Kátólíìkì mọ́, tó ṣe dá Church of England nílẹ̀ wípé ṣọ́ọ̀ṣì ò lè máa control ọba, ọba ló lórí. Òun ò ní ìran òun, àwọn baba ńlá àwọn ṣọ́ọ̀ṣì ò control wọn ló ṣe wá jẹ́ pé so tán tí wọ́n mú ọba lẹ́rú. Bẹ́ẹ̀ ni, so lámbà yẹn ni. So àti kúrò ní gbogbo lámbà yẹn. So kò sọ́ba tó ń bọ́ lọ́hùn jórúkọ. Attribute ni kábíyèsí, ara attribute Ọlọ́run rí ni. Ara attribute yẹn náà ni wọ́n máa fi ń kí ọba pé kábíyèsí o. That is pé tẹ bá sọ̀rọ̀, unquestionable, kò sẹ́ni tó ń question yín, torí pé àṣẹ tọ́ba bá ti pa láyé àtijọ́, òun ló mú. Ṣùgbọ́n ìgbà táwọn colonial dé, wọ́n reduce agbára yín. So tẹ bá mọ̀, ẹ̀yin ọba, tẹ bá wo fídíò yìí, tẹ bá mọ̀ pé ẹ fẹ́ dìde padà, ẹ padà lẹ́yìn ẹ̀sìn àjèjì, ẹ padà sọ́dọ̀ Ṣàngó, ẹ padà sọ́dọ̀ Ògún, ẹ padà. Ìgbà tí àwọn baba ńlá yín tí wọ́n wà pẹ̀lú Ògún, tó wà pẹ̀lú Ṣàngó, táwọn òyìnbó wá, wọ́n ń tọ́ wọn ará àwọn fọ́tò wọn, bọ́n ṣe ń ṣe fọ́ba lílé yìí. Bọ̀ ìgbà tí wọ́n lé ọ̀ wọn tán, gbẹ̀sìn àjèjì tán, èèwọ̀ ni tọ́ba máa ma forí balẹ̀ fún Allah, tọ́ba máa ma forí balẹ̀ fún Yahweh, gbogbo àwọn òrìṣà yìí, torí pé wọ́n fẹ́ fẹ̀sìn kó wa lẹ́rú náà ṣe upgrade wọn. Kò sí èyí tó tó ń mọlẹ̀ nínú wọn. So bọ̀dá Rasheed wa tó ń sọ̀rọ̀, ó mọ gbogbo òótọ́ yìí o, but nǹkan tí bọ̀dá wa fẹ́ jẹ kò jẹ́ kí wọ́n gbọ́. Bàbá wa Aláàfin Ọ̀wọ́adé, ẹ jọ̀ọ́, ṣe ti rí pé bàbá Ṣéwù Igbólabí tó ń sọ̀rọ̀ bí eléyìí kò ń ṣe right person tẹ́ máa bá ṣe, because ẹ bá sọ pé oníṣàngó ni yín, pé ẹ fẹ́ tẹ̀lé, ẹ fẹ́ ṣe, ẹ fẹ́ tún ẹ̀yìn àwọn bàbá wa ṣe, we want the best from you. A fẹ́ kẹ́ ẹ bá wa gbé ìṣẹ̀ṣe yẹn lọ sí next level kọjá àyè tí bàbá Aláàfin Adéyẹmí àná tí wọ́n ṣe. Ṣùgbọ́n tẹ́ bá ń tẹ̀lé Ṣéwù Igbólabí, wọ́n ní pé ẹgbẹ́ búburú ó máa ń ba ìwà rere jẹ́. A ní sọ jù báyìí lọ, ó dìgbà kan.